Hello, ẹ̀yin tèmi. Ọ̀dẹ̀ ọdún bí akúbójú ọjọ́ ṣe rí o. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Èmi náà ni o, Olórí Abímbọ́lá. Ọ̀rọ̀ nípa Nkechi Blessing ni èmi náà fẹ́ dá sí. Ó ti lè sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ ẹ̀ ti pọ̀ jù, Nkechi Blessing. Ah! Ó gbúdọ̀, ó gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé, ó gbúdọ̀ lè kó ara ẹ ní ìjánu. Kò sí bí wọ́n ṣe lè fẹ́ fi irú ibi tó lọ ní TVC yẹn tó wà. Ẹ rí i pé wọ́n ń ju àwọn òkú ọ̀rọ̀ kan sí i. They were throwing it to you and wọ́n ti mọ̀ fully sure wípé you gonna answer them. Àwọn ìbéèrè tí ò tiẹ̀ yẹ kí wọ́n béèrè, ah, this is your life. Tí bá kí n ṣe pé ẹ̀yin náà tẹ́ ń gbé ọ̀rọ̀ yín wá sí orí social media, àbí? Kò sẹ́ni tó máa mọ nǹkan tẹ́ ń ṣe nínú ilé yín náà, kò sẹ́ni tó máa mọ nǹkan tẹ́ ń ṣe. Tí bá dẹ̀ tiẹ̀ fẹ́ jà, àìmọye àwọn tó ń jà, though àwọn bloggers lè gbé káàkiri, ṣùgbọ́n kò ní jẹ́ pé láti ẹnu ìwọ gangan tó jẹ́ ọlọ́rọ̀ láti máa sọ kinní kan ìgbà. Ah, ah. Arákùnrin yìí tó ń jẹ́ Honorable Falẹ̀gàn yìí, ó ti move on. Ìwọ náà dẹ̀ ti tẹ̀síwájú. Ìgbà tí ó ní nǹkan tó fi jẹ́ kí wá fẹ́ dá sí ọ̀rọ̀ yìí ni wípé ìgbà tí Daddy Freeze wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Nkechi Blessing, you were not trying to say, yeah, it wasn't him, you were not referring to it. Okay, who were you referring to? Because ọkùnrin yẹn ni wọ́n àti ẹṣẹ́ ìjọjà. O ní o jẹ́ 33 years, ẹ o ṣé o mọ irú relationship tí wọ́n ti ní láìmọye, but ó sọ categorically níbi tí àwọn Morayo and co tí wọ́n ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, o ní wípé ní ó kọ ẹni tó fi sílẹ̀ lamẹ́ríkà, ex ẹ̀ kan lamẹ́ríkà, ó wá fẹ́ fi pé kó ba lè pepper him ló fi lọ fẹ́ ẹ, dóò náà kò dárúkọ ẹ̀, ṣùgbọ́n kò sí ẹni tí ò ní mọ̀ pé ọkùnrin yẹn ló ń bá wí. Kò sí náà, kò sẹ́ni tí ò ní mọ̀ pé máa yẹn ó ti gbọ́, ó dẹ̀ mọ̀ pé okay, ṣé ibi tó fẹ́ gbà jáde sí mi ni, is not up to the standard from the count of 1 to 10, o ò rí ibi tó máa fi sí in all ramifications. Kó tó bá mọ̀ pé o kò sí ní standard ẹ, you shouldn't even have dated him. You shouldn't. Kò yẹ kó tẹ̀ dé. Why did you date him? Because o ti knew, you knew it that okay, he's not in your, kò sí nínú àwọn tó tẹ̀lé bọ́ bàtà ẹsẹ̀. Ah, ṣé ó ń yàgbẹ́ sára ni àbó ń tí tó bá ń rìn ó ń tọ̀ sára ni? Àbí kí ni? Ẹ dẹ̀ máa pera yín ní nǹkan tẹ́ ẹ̀ jẹ́. Ó fẹ́ bí gbogbo ó dẹ̀, ah, you were over him now. Gbogbo láàrin a space of that a year, gbogbo internet dàrú ni. Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, a máa ṣèdí bàlàbàlà. Gbogbo àti ṣebí máa yẹn náà sọ nígbà tó ń send àwọn fídíò síta, ó ní wàá ṣèdí bàlàbàlà, o mọ̀ ju pé kó gbèdì lọ. Ah, àìmọye àwọn girls tó jẹ́ pé ní wọ́n ní ìdíjú ẹ lọ, tí wọ́n dẹ̀ para wọn mọ́. Èwo ni máa ṣèdí máa kí ló dé? Òun náà ni ìgbà tí wọ́n dẹ̀ ó fi àbàrà kékeré. Mọ́yìn mi máa sọ kinní kan, wọ́n á ní tó bá sọ kò sógiri, ìwọ sọ kò sógiri wò kó gbọ́ nǹkan tó lè máa sọ. Ó ju òkò sí Honorable Falẹ̀gàn yẹn, ṣé orí kó dá ẹ lóhùn? Ó dá ẹ lóhùn back to back ni, kò tiẹ̀ ní sùúrù rárá, kò ní sùúrù fún ẹ rárá. Ó dẹ̀ ṣe ìtìjú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu máa yẹn. Ah, kódà kò ìwọ gan tó jẹ́ Nkechi Blessing yẹn, ṣé orí bùbá tí wà àti Daddy Freeze ń sọ̀rọ̀, ojú ẹ̀ pọ́n náà, ó ti mú wọn pé wà á ti sunkún yó ní, wà á ti sunkún yó náà, kò tiẹ̀ sí. Ṣé ti rí kí wọ́n bá wá di wípé ní ó mọ wá dúró stage bẹ́ẹ̀ yẹn, ẹ wá ń bẹ̀rẹ̀ sí búra yín lórí kíní. Ẹni ẹ tí ó ti sinmi ọ̀rọ̀ yẹn láti oníṣù wá síbi bẹ́ẹ̀ tí ẹ ní February. Ṣé kò wá ní mọ̀ pé òun ló bá sọ̀rọ̀? Onígbà tó lọ wò ó ní London, ó ti rí pé ah, no, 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 I can't go on. Kò tẹ bá mọ̀ wípé ẹ lè ṣe, tẹ́ bá ti mọ̀ wípé okay, wọ́n ní nǹkan tá a bá ní jẹ rárá, ẹ má wulẹ̀ jẹ́ ká fi run mú. Ẹ má jẹ́ ká fi run mú náà. Nǹkan tó ti mọ̀ pé ò ní jẹ, ó ti mọ̀ pé ah, láti wọ́n bá kà láti 1 sí 10, kò tiẹ̀ sí ní ẹni tó tẹ̀lé súnmọ́ bí bàtà ẹ rárá, débi táwa sọ fún ìfẹ́ wọ bàtà fún ẹ, then wàá dẹ̀ fi sílẹ̀.
Kó tó di pé ó rí ìwọ, ṣé kò ní àwọn girlfriends nàbí kò rí? Òun náà sọ náà, àwọn baby mamas wọ́n wà tán ti bímọ fún náà. Ẹni tó mọ̀ pé ò lè fẹ́. Lóòótọ́, nígbà míì tọkùnrin bá dẹnu kọ wá, ó lè èèyàn lè wò pé ẹni yìí mi tiẹ̀ like ẹ̀ wá, ṣùgbọ́n jẹ́ kí n try ẹ̀ wò. Nígbà míì tó jẹ́ tó obìnrin ẹ̀ máa wò pé kó má lélẹ̀. By so doing, tó bá yá, ìfẹ́ yẹn á bẹ̀rẹ̀ sí ní develop nínú irú ọkàn irú obìnrin bẹ́ẹ̀. Ẹ rí àwọn nígbà kan láyé tí ojú ò tí là tó báyìí, àwọn bàbá, àwọn màmá wa, wọ́n á fi wá fún ọkọ. Wọ́n á fi obìnrin tí òun kò tiẹ̀ ní relationship pẹ̀lú ẹni yẹn rí rárá rárá. Wọ́n á dẹ̀ gbé, wọ́n á ní kó lọ fẹ́ bàbá lágbájá. Bóyá nítorí pé wọ́n jẹ gbèsè kan, kójú má bàa tì wọ́n ṣìfò àbí tó bá fẹ́ ọmọ àwọn. Kì í ṣe ọmọ under age, ọmọ tó ti bàlágà, tó ti tó lé ọkọ lọ, ṣùgbọ́n wọ́n á bẹ̀. Àwọn òbí mi wọ́n tiẹ̀ wọ́n tiẹ̀ wọ́n ní wọ́n sì ní pé okay, ọmọdé yìí kì í ṣe nǹkan tó tinú ẹ̀ wá ni, ẹ jẹ́ ká bá a sọ̀rọ̀, wọ́n á bá a sọ̀rọ̀. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá dọ̀dọ̀ bàbá yẹn lóòótọ́, kò ní kọ́kọ́ nífẹ̀ẹ́, even tó wá fẹ́ bá alájọṣepọ̀, ó máa máa sún ni nítorí pé kò fẹ́. Ṣùgbọ́n láàárín ká lajú, ká dijú ká lajú, ìfẹ́ yẹn á ti bẹ̀rẹ̀ sí ní wà lọ́kàn ọmọbìnrin bẹ́ẹ̀. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. So kò sí nǹkan tó burú tó bá fẹ́ now. Kò sí nǹkan tó burú. Òun náà kúkú kò ń ṣe pé ó wá dúró àbí ẹni tí ò wá ní rárá tó wá ń tọrọ jẹ àbí tó wá ń tọrọ mu lọ. Tó bá dẹ̀ tiẹ̀ tọrọ, tó bá jẹ́ pé ẹ jọ gbé láàárín ìgbà kan, kò òun náà ọkùnrin ni now. Kò dẹ̀ kí ń ṣe ẹni tó ṣìṣà máa dúró, ó sọ gbogbo ẹ̀ ní January, ẹni tó ṣìṣà máa dúró máa wojú obìnrin pé kóbìnrin fún un ní nǹkan. O kò sí nǹkan tó ò pe man yẹn tán, kò sí orúkọ tó ò pe man yẹn tán. Man yẹn kò dẹ̀ kò ṣe rí pé kò sọ̀rọ̀. Ìwọ̀nba tó bóyá tó ti sọ lórí social media, tó ti lọ sọ lórí page ẹ̀, ó ti sinmi. Ṣùgbọ́n eléyìí tó wá ṣe yìí níbi ọjọ́ bíi 2 sẹ́yìn, ó fi òun ló máa ń pè ní ó fi àbàrà kékeré, ó wá fi gbá ńlá, ó gbé fún ẹ back to back. Mo mọ̀ pé níbi tí Nkechi Blessing bá, ó máa máa rò ó wípé ẹ̀hẹ́, àṣé oníṣòṣì ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, àṣé ó lè sọ báyìí, àṣé Fálẹ́gàn, Honourable Fálẹ́gàn yìí, àṣé a dẹ̀ sọ pé a dẹ̀ like ara wa, bó dẹ̀ ṣe ń ṣe sí mi. Ìwọ náà wàá jókòó, wàá rò tó bá kù ìwọ nìkan, Nkechi Blessing, ó máa mọ̀ pé ó máa rò ó wípé I shouldn't have even said it at all. Ó máa máa blame ara, why did I even say this? Ó mo mọ̀ pé tó bá jókòó, tó bá kù ìwọ nìkan, èyí tẹ́ ẹ̀ ń ṣe ìgbójú ló ṣì ń lò lórí page ẹ̀ Daddy Freeze. Àìmọye ìjà bẹ́yẹn tó dẹ̀ máa wà. Mo sì lè sọ pé ẹ sì lè padà fẹ́ra yín because ẹni tó bá ti di pé ní ẹ bá ti ń sọ, ìkíní ń sọ, ìkejì ń sọ, ìfẹ́ yẹn sì wà ńbẹ̀. Ẹ̀yin tèmi, ìfẹ́ yẹn sì wà ńbẹ̀. Tóbìnrin bá sì tó sì ń sọ̀rọ̀ nípa ọkùnrin, ẹ rí i pé ìfẹ́ yẹn sì wà ńbẹ̀, ìfẹ́ yẹn sì wà ńbẹ̀. Má jẹ́ á parọ́ fúnra wa. Man yẹn náà ó sì nífẹ̀ẹ́ Nkechi, ó sì nífẹ̀ẹ́ Nkechi Blessing. I know. Ah, nígbà tí Olúwa kì í ṣọmọ, wọ́n ní èèyàn máa wá dẹ́rù òkú ńlá barúgbó. Rárá, rárá, rárá. Ah, man yẹn, ah ah, àìdẹ̀mọ, wọ́n ní kò sí nǹkan tó bọ̀ lókè tílẹ̀ ò kì í gbà. Ẹni náà máa fi sọ́nà ìdí ni wọ́n máa jókòó báyìí, wọ́n máa bá wọn parí ẹ̀. Torí ìrí tí mo rí wọn, ìfẹ́ yẹn sì wà láàárín wọn. Ìfẹ́ yẹn sì, ẹ̀yin tèmi, mi ò gbúdọ̀, ìfẹ́ yẹn sì wà láàárín wọn. Ìfẹ́ yẹn sì wà. Ẹ rí i pé man yẹn sì ó dẹ̀ jáde, ó kọ nǹkan tó ń pè ní ẹni tó jẹ́ pé ní ó gbé rice, ó gbé rice sílẹ̀. Gbogbo tension tó ti lè wà lára yẹn, ó apologize. That's it. Ó dìde, ó gbé fídíò bíi 1 minute, bíi kò tó bíi 1 minute video tí Nkechi àti màmá yẹn ṣe, màmá yẹn kọ́lọ́run dẹlẹ̀ fún wọn. Man yẹn post ẹ̀ sórí page ẹ̀. Ṣé ẹ ti rí? Ẹ rí i pé àwọn mélòó mélòó nínú ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, mélòó lẹ lè ṣe, mélòó nínú yín ló lè ṣe irú ẹ̀? Ó post ẹ̀ síbẹ̀. Ó dẹ̀ sọ, ó ní from now henceforth, òun ò ní sọ nǹkan kan mọ́. Ó ti sọ, ó ti ṣe ìlérí yẹn. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó tó gbangba sùn lọ́yẹ́ ni man náà. Mo mọ̀ pé ó máa mú ìlérí ẹ̀ ṣẹ. Gbogbo nǹkan tí Nkechi Blessing lè máa sọ tó lè pariwo, kán torí Ọlọ́run kó máa kán ọkùnrin yín ní now, ẹ ní láti máa bóbìnrin máa rojọ́, máa bóbìnrin máa ṣa ẹwà. Ẹ nídìí ẹ̀. Ah, ẹ nídìí ẹ̀ rárá. Ṣé iṣẹ́ àgbà tí ṣe pé iṣẹ́ kan wọn lára. Èmi gan tí mo jóbìnrin, mi ò lè máa jókòó máa bá ẹnìkan máa rojọ́. Máa nígbà tí àwọn kan make owó, tí wọ́n make owó, tí wọ́n make owó, tí wọ́n jókòó, tí wọ́n kàn lo pain wọn lásán tó fi make owó. Ìyá máa jókòó. Àwọn kan ṣe alájàpagídé pé Kílẹ̀ tó mọ́ báyìí, wọ́n ti lọ, tí wọ́n dẹ̀ ń rí owó ńbẹ̀ lẹ́ á máa jókòó ti ìyá kan ẹlẹ́ẹ̀kejì á máa, ah, no. Mo mọ̀ pé nǹkan tí màá yẹn sọ, mo mọ̀ pé ó máa ṣe bẹ́ẹ̀. Mo mọ̀, mo dẹ̀ mọ̀ pé tẹ́ bá, ah ah, èyí táwọn á sọ yìí lórí kinní ni ó, ah ah, kò sí ni tí wọ́n bá ríra wọn, ah ah, Ọlọ́run, ah, kò sí tẹ́ bá ti gbé wá síta, ẹ rí i pé irú àwa yìí náà à ní dá sí i. Ṣùgbọ́n ẹ̀yin lẹ gbé wá, ẹ máa ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ibi tó bá ti àwọn ọ̀rọ̀, ẹ máa mọ àwọn ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu yín àti particular. Ẹ jẹ́ ká mọ̀ àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá béèrè gan, ẹ má sọ, ẹ má dá wọn lóhùn. Ẹ kàn lè rọra fi ọgbọ́n kẹ́ fi má kẹ́ fi, ah, no, ah, mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ẹ sọ so á tán síbẹ̀. Irú àwọn tó ń béèrè ọ̀rọ̀, tó ń béèrè ọ̀rọ̀, tó ń sọ wọ́yọ̀wọ́yọ̀, tó ń béèrè ọ̀rọ̀ yẹn náà, wọ́n á ní àwọn ìbéèrè tí wọ́n lè béèrè mọ́. Kò dẹ̀ sí nǹkan táwọn lè ṣe ju pé kí wọ́n tún wá kí wọ́n bàjẹ́ lọ. Àbí Nkechi Blessing, ah ah, ẹ ní sùúrù, kò ní ìdí gbogbo pé kinní àti Honourable Falẹ́gàn. Èmi mọ̀ kí tẹ bá sì ríra yín, ah ah, kò sí ni, ẹ dákun, ó ti tó bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́. Ọlọ́run ṣe dáadáa fún wa o. See you. Ẹ̀yin ẹ bá mi subscribe sí channel mi o, ẹ bá mi subscribe now, ẹ bá mi subscribe, ẹ ṣé o, a dúpẹ́ o. See you, catch you later.